Gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Zabi, Queen Osha. Àyè ọpẹ́ yọ, ṣáyé ọpẹ́ yọ lọ́dọ̀ títí yín. Tí àyè ọpẹ́ bá yọ, ẹ filẹ̀ nínú comment section ń bẹ̀ wípé àyè ọpẹ́ yọ o. Lágbára lọ́wọ́ àṣẹ̀dá, gbogbo wa pátápátá láyé ọpẹ́ ló máa máa yọ fún ní agbára lọ́wọ́ àṣẹ̀dá. Èwo ni mo mú wá fún wa lọ́jọ́ títí òní? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ń bá mi ká lọ, tẹ́ bá ń gbọ́rọ̀ ẹnu mi, mo lá máa débẹ̀ láti ilẹ̀ ni mo ti máa ń sọ. Ẹ̀mí Mímọ́ ló gbé wá, Ẹ̀mí Mímọ́ ló sọ fún mi sẹ́ẹ̀ wípé alá máa débẹ̀. Bó ìgbà wo ní? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo lé mi ò mọ̀, mo lákòókò ìgbà, mo ní mi ò mọ̀. Bọ́ kí ni mo mọ̀? Mo mọ̀ wípé a máa débẹ̀. Bọ́ ohun èmi àti yín wípé kó ṣe ojú ẹ̀mí wa. Ilé làbọ̀ sí mi oko, ilé ò gbá ọ̀nà ò gbá. Ẹ jẹ́ àwọn gbogbo nǹkan tó ń ṣe ní South Africa, ní Ghana, tó bá yá gbogbo Africa tó kù máa bẹ̀rẹ̀. Àfi kí Elédùmarè kó ṣàánú èmi àti yín. Tí a bá rírú àwọn èèyàn báyìí, tá a bá ti ń rí bíi 10 nínú wọn, mo sọ fún yín wípé alá máa bọ́sẹ̀ bọ́ àmọ̀gbà yẹn ni bọ́ a máa bọ́ bọ́ ẹ̀yàn máa ń pọn mílẹ̀ dòǹgbẹ ni. Gẹ́gẹ́ bí ẹ̀yin ìyá àti bàbá bẹ́ẹ̀ ṣe máa ń sọ, òun lèyí tá à ń ṣe yìí. Mo rò pé a ti máa yé wa díẹ̀díẹ̀ ńsìnyí. Gbogbo àwọn tó ń béèrè nígbà yẹn pé ṣé léyìí ló kàn, ṣé tọ̀hún ló kàn, ìyẹn lẹ máa fi mọ̀ pé léyìí gangan. Àní tá a bá mọ̀ eléyìí làbá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ kí ẹnu àwọn ọmọ kóòtù òjíire kókókó kò jọná ká tiẹ̀ máa rí bíi 60. Òun náà lélẹ́yìí àti wọ́n á fẹ́rù àwọn bàbá wa yìí sí. Ah, aláfẹ́rù àwọn bàbá wa yìí sí, káwọn náà máa jáde lọ́tún lọ́sì, so that àwọn ẹni tá à ń sọ yìí á lè máa ṣàgbéjẹ́ mọ́wọ́, á lè mọ̀ wípé ọ̀rọ̀ wípé a fẹ́ bàlú jẹ́ kọ́ leléyìí, ọ̀rọ̀ wípé a fẹ́ dàlúrú kọ́ leléyìí, ọ̀rọ̀ wípé aláwa nínú oko ẹrú ọkàn àti oko ẹrú ọpọlọ ni, àlọ́rọ̀ wípé kí orúkọ ìran wa kó má parẹ́ ni, àní ọ̀rọ̀ wípé kí ló máa sọ lẹ́yìn wá ọ̀la èmi àti yín tó bá di ọjọ́ ọ̀la, táwa náà bá di ancestors, iṣẹ́ wo la ṣe sílẹ̀? Ṣé rere ni tàbí èyí tó dáa ni? Ṣá wà nínú àwọn tó sọ wípé kò lè dáa, ẹ jẹ́ ká máa ṣe lọ bó ṣe wà náà, ẹ bọ́lá òun ṣe sẹ́ pé ó máa rí nìyẹn. Elédùmarè tiwa ò ní bóyá máa rí nìyẹn, torí kò rí bẹ́ẹ̀ nígbà àná. Bẹ́ẹ̀ náà ni tó bó tí mistake bá wà, ó di dandan ká tún ṣe. Òun ni eléyìí tí bàbá wa tí a mọ̀ bí ẹni mowó, bàbá Koko Zaria, wọ́n tún ti sọ ìmíì. Bọ́ kó tó di pé mo máa gbé tiwọn wá, ẹ jẹ́ àkọ́kọ́ lọ sí èyí tí àwọn tí à ń sọ yìí, èyí tó ń sọ àti àwọn debate tó ń lọ, tá a máa fi mọ̀ wípé wow, a máa ti ń bọ́ nínú oko ẹrú. Torí wípé tá a bá máa rí bí ọdún bíi 5 sí, a máa rí wípé iṣẹ́ èmi àti yín yìí ó máa yọ nílẹ̀ kóòtù òjìrè. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn á ti bẹ̀rẹ̀ sí ní máa wáṣẹ́ ṣe ń gbà yẹn. Nǹkan tó ń rò wípé àwọn ti rí gẹ́gẹ́ bí iṣẹ́, àwọn tún ti gba iṣẹ́ míì lọ́wọ́ àwọn amúnisìn, lọ́wọ́ àwọn ìjọba, àwọn tún ti gba iṣẹ́ lọ́wọ́ wọn, àwọn náà tún ti mú wa sìn. Tó bá wọn tó bí ọdún bíi 5, àwọn á máa tún bọ́ nínú oko ẹrú tàwọn náà. Ṣé kò dà bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká máa sọ wípé no to Sharia law, no to Sharia, torí wípé ìlú wa ń ṣe ìlú Arab, wọ́n ti ń gbé bọ̀. Ẹ má jẹ́ kán gbé sí ẹ̀yìnkùnlé wa. Ẹ jẹ́ ká máa pariwo, ẹ jẹ́ ká máa share àwọn ètò yìí, ẹ jẹ́ ká máa fi comment tiwa náà, ẹ jẹ́ ká máa fi sílẹ̀. Lágbára lọ́wọ́ àṣẹ̀dá, ojú òní ti èmi àti yín. Ẹ jẹ́ kí n wá lọ kó àwọn fídíò náà wá, ẹ máa bá mi ká lọ. Let's go there. Ire o, ire gidigba. Orúkọ tèmi ò tí ì yí padà, Very Dark Lady Dr. Zabi.
MS Baba, Akéde Oòduà, Jágùn, Olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Ifámo Geography, ẹ ṣé púpọ̀ o, adúpẹ́ lọ́wọ́ yín gan, adúpẹ́ ni, adúpẹ́ gidi gan ni. Ẹ ṣé tẹ́ yọ wá kúrò nínú òkè Islam. Ọlọ́run máa ràn yín ṣe o, Ọlọ́run máa gbọ́wọ́ yín sókè. Ẹ ṣé gan.
Message tèmi nìyẹn o. Kùránì náà fi gbàlú kìí ṣẹbọ. À ní ẹ má sóògùn, àmọ́ ẹ má ṣẹbọ. Àbá ṣe ń gbé pèsè lọ lórí àtàn.
Àwọn nǹkan kan ni mo fẹ́ kí gbogbo wa ká mọ̀. Òun ni pé ẹ̀sìn Islam, wọ́n gbé wá láti wá fi gba ilẹ̀ wa ni. Kò sí nǹkan méjì ńbẹ̀. Ìdí tán fi torí ẹ̀ gbé wá, òun ni pé wọ́n fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ wa, wọ́n wá fi jà wá lógun ni. Nǹkan tí wọ́n ń pè ní ogun ẹ̀sìn nínú Kùránì nìyẹn. Ẹ jà wọ́n lógun títí kò fi ní sí nǹkan kan mọ́, tí gbogbo wọn máa fi juwọ́ jùsẹ́lẹ̀ Fún Allah. Àáfàá yìí sọ, ó ní Kùránì ni wọ́n fi gba ìlú, kò kì í ṣẹbọ. Ẹlẹ́bọ ní ìran Yorùbá, wọn ò lè fi ẹbọ yẹn kán tó fi gba ìlú lọ́wọ́ wa. Wọ́n ní láti gba nǹkan tó wà lọ́wọ́ wa, kán pààrọ̀ ẹ̀ pẹ̀lú òfegè tí wọ́n mú wá yìí. Tán bá ti pààrọ̀ ẹ̀ pẹ̀lú òfegè yìí, àwa máa máa ríra wa bíi ìtàn tí wọ́n kọ sínú ìwé yìí. A máa di ọmọ ìlú yìí, ọmọ ilẹ̀ Lárúbáwá. Wọ́n ti gba ilẹ̀ lọ́wọ́ wa nìyẹn. Ṣé ẹ rí àáfàá tó ń sọ̀rọ̀ yìí, Fúlàní ni. Àwọn gbogbo àwọn àáfàá yẹn pátápátá, Fúlàní ni wọ́n. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Fúlàní ni. Gbogbo àwọn mùsùlùmí tẹ́ ẹ bá rí, Fúlàní ni wọ́n. Ṣé wàá rí ìwọ tó wá jẹ́ ọmọ Yorùbá, tó wá wòó pé àwọn ọmọ Yorùbá kan ṣì wà tó ń bá wọn ṣẹ̀sìn yìí, tó ń bá wọn ṣe ẹ̀sìn Fúlàní, àwọn ni a ní láti bá sọ̀rọ̀ láti jẹ́ kí wọ́n rí wípé àkọ́kọ́, Ọlọ́run Olódùmarè kọ́ ló ń sọ̀rọ̀ nínú ìwé yìí. Ẹ̀ẹ̀kejì, Ọlọ́run Olódùmarè kò lẹ́sìn, àṣà àti ìṣe ló ní. Ó fún oníkálukú ní àṣà àti ìṣe wọn. Àwọn Chinese, wọ́n ní tiwọn. Àwọn Japanese, wọ́n ní tiwọn. Everybody ni wọ́n ní tiwọn. Ní ilẹ̀ adúláwọ̀, àwa náà ní àṣà àti ìṣe wa. Níwọ̀nba àgbà tẹ́ bá ti lọ fi àyè gba àwọn Fúlàní yìí, tí wọ́n gba àṣà àti ìṣe yín lọ́wọ́ yín, tí wọ́n gbé ti Lárúbáwá lé yín lọ́wọ́, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá pátá ló máa máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ rí wípé agbésùmọ̀mí ilẹ̀ Haúsá ló wà, ẹ rí pé ó ti ń wọlé sílẹ̀ Yorùbá, torí pé wọ́n rí wípé àwọn ti pọ̀, mọ́sálásí ti pọ̀. Gbogbo ibi tí wọ́n bá ti gbé mọ́sálásí lọ, wọ́n fẹ́ gba ilẹ̀ ibẹ̀ ni. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ni mo máa ní láti máa bá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jí. Ẹ̀sìn Islam, wọ́n gbé wá láti wá fi ba ayé wa jẹ́ ni. Tí a ò bá tètè bí Islam wò, Islam á ba ayé wa jẹ́, á ba ilẹ̀ wa jẹ́. Islam máa bí ilẹ̀ wa, á bí wó. Ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn àwọn apààyàn ni, ẹ̀sìn àwọn ajagungbalẹ̀ ni. Wọ́n dìídì kọ sínú ẹ̀ wípé gbogbo ilẹ̀ Allah ló ní. Tẹ́ bá yẹ̀ ti lọ ṣe ti Allah, ilẹ̀ yín máa di tilẹ̀ àwọn Lárúbáwá. Àwọn Fúlàní yìí ni wọ́n represent àwọn Lárúbáwá lórí ilẹ̀ wa báyìí. Wọ́n fẹ́ sọ wá di Fúlàní. Tó bá ti sọ wá di Fúlàní tán, àwọn Lárúbáwá máa wá, wọ́n máa wá pa everybody. Ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Gẹ́gẹ́ bí nǹkan tí arákùnrin yìí sọ, tó ní Kùránì ni wọ́n fi gba ìlú. Ó wà nínú Kùránì o, Quran chapter 33 verse 27, Suratul Ahzab. Kí ni nǹkan tó sọ? Ó ní Allahu sì jogún ilẹ̀ wọn, ilé wọn, dúkìá wọn àti ilẹ̀ tí ẹ kò tẹ̀rí fún yín. Allahu sì ń jẹ́ alágbára lórí gbogbo nǹkan. Lẹ́yìn tí wọ́n bá ti pa gbogbo wa, gbogbo àwọn dúkìá wa, bóyá ilé tó kọ́, àwọn Fúlàní yìí ló máa jogún ẹ̀. Gbogbo orúkọ táwọn òpópónà wa ń jẹ́, wọ́n máa yí padà sí orúkọ Fúlàní. Ìtàn wa, wọ́n máa tún kọ. Ìdí nìyí tí wọ́n fi ń fún wa ní orúkọ Lárúbáwá, tán ní ká máa sọ èdè Lárúbáwá. Ìdí nìyí tí àáfàá yìí fi ń sọ wípé káwọn èèyàn wa máa kọ́ èdè Lárúbáwá. Wọ́n ti fún wa lórúkọ Lárúbáwá, wọ́n fẹ́ fún wa ní èdè Lárúbáwá, wọ́n á fún wa ní ìmúra Lárúbáwá, wọ́n á fún wa ní ààlà àwọn Lárúbáwá. Àwa di Lárúbáwá lórí ilẹ̀ wa. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Kò sí iná kankan bì kankan, kò sálùjọ́nà kankan bì kankan. Gbogbo nǹkan tí wọ́n sọ pé iná àlùjọ́nà, inú ìwé irọ́ yìí ló wà. Mo sọ fún yín pé ìwé yìí, irọ́ lásán ni. Irọ́ ní ìwé yìí. Wọ́n gbé wá láti wá fi ba ayé wa jẹ́ ni. Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn. Ọlọ́run Olódùmarè ò ní kèfèrí. Ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè. Ìkórìíra òun ni Allah. Ìmọ́lẹ̀ ni Ọlọ́run Olódùmarè. Òkùnkùn bírímù bírímù òun ni Allah. Ẹ jí, ẹ má sùn. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ère lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
Pastors, imams, everyone, don't sell hope. Don't do road for us. Don't build any, don't give us water. Come out. Let us march the streets of Nigeria.
Thank you.
What do you expect?
You, excuse me, you people in front of us. We will be at the back. We are your followers. We come to church every day. We go to the mosques every day. You lead us in prayers to pray to God that we don't see, but we have faith in God because we know there's a God. Now, we have the government. They are failing. Your leaders, march in front.
We don't need celebrities. You are our celebrities. We come there every Sunday. March in front. I will march at your back. And I don't care if anybody shoots me. When Goodluck Jonathan was the president of Nigeria, They marched.
They marched.
Why is nobody marching for Tinubu? And the condition of this country is worse than it was when Tinubu was and when Goodluck was here.
When they marched
Are we having selective attack? Let them march. I will come out. I don't want any celebrity. If Tiwa Savage or any other person comes out, I'm not gonna go on the street. Or have you been compromised? Will they take your land from you?
That's what material.
Have you been compromised?
What do you have to say?
Will they take your land from you?
You're quiet about this.
So I understand her position. And from the beginning, what I have maintained is that the misinterpretation, first, you have the failure of institutions. Secondly, you have the misinterpretation. That is what makes it look like, oh, so this is the problem. While the truth is, if you don't address the problem, you would look for something you consider maybe weak And to attack.
to attack.
Let's talk about religious leaders and how over the years, some religious leaders have spoken truth to power. I was born and raised in Lagos. I am Catholic. I grew up in Lagos when His Eminence Cardinal Anthony Olubunmi Okogie used to bash the government, the military government of General Sani Abacha, the military government of General Sani Abacha.
Ẹlẹ́bọ ni gbogbo nǹkan pè Yorùbá, torí n tá a bá ń bọ ó léyìí ju n tá à ń sìn lọ. Adìẹ tí mo sìn, mo lè pa lónìí, èmi mò ń sìn náà. Ẹran tí mo sìn, mo lè pa lónìí, èmi ni mò ń sìn náà. Torí pé Ọlọ́run ló ń sìn wá ló fi jẹ́ kó lè pa wá àtẹnita, ó lè ṣe nǹkan tó wọ́n àtẹnita. À ń bọ Ọlọ́run gan ni èdè pàǹsẹ̀ lọ́run yẹn kò kọ́kọ́ ráìtì náà ní èdè tó ń bá lè gbọ́ sí wa lẹ́nu yàrá pé wọ́n á sọ pé bóyá ibo lélẹ̀ tí wà bí nǹkan kan wọ́n lè máa fi èmi ara sọ fún yẹn pé kódà kéwú tẹ̀ ń wò yẹn, ìjẹ́ kéwú, ìmọ̀ kéwú, kéwú lásán ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní ẹ̀sìn. Èèyàn lè kéwú kó má lẹ̀sìn. Àìmọye tó gbọ́ Lárúbáwá ní Lebanon, tó gbọ́ Lárúbáwá ní Jordan, tó gbọ́ Lárúbáwá ní Palestine tó ń fẹ́ kú pé aláwọ̀ àgbà Kírísítẹ́nì wà nù wọn tí ò dẹ̀ ń ṣe mùsùlùmí. So ọ̀tọ̀ ní ẹ̀kọ́ ẹ̀sìn ó wà nínú gbogbo ẹ̀sìn tó bá mú àrò àyè pátápátá. Àwọn oníbílẹ̀ àwọn náà lẹ́kọ̀ọ́ tí wọ́n irú àwa báyìí ń sìn tí èmi ò fi lè yàtọ̀, tí èmi fi yàtọ̀ sí gbogbo àwọn àfáà tó mo ti ẹ máa ti ẹ ti rí yàtọ̀ mi ná tó yẹn sìn pé mi ti yàtọ̀ nínú àwọn àfáà yìí. Mo fi yàtọ̀ ni pé bàbá tó bí mi lọ́mọ, bàbá mi gba ẹ̀sìn Islam nítorí pé wọ́n gbé ẹ̀sìn Islam wá bá àwọn bàbá wọn. Wọ́n wá sọ fún wọn pé ẹ̀sìn yìí dáa. Wọ́n wá fi àwọn nǹkan kan tí à ń ṣe tó ń ṣe nínú ẹ̀sìn ìbílẹ̀ èyí tó jẹ́ pé ó wà ní Islam náà o bẹ̀ wọ́n fi nọ́ọ̀kì ẹ̀sìn ìbílẹ̀ mọ́ wọn lọ́wọ́. Tó bá yẹ pé nísìnyí náà gbẹ́sìn Islam wá, ó ṣeé ṣe kí n má ṣe.
Àmọ́ yìí pé wọ́n sọ Kùránì kalẹ̀ fún yín kẹ́ lè sórí ibú náà ni kí Muhammadu lè sórí ibú àtàwọn tí wọ́n bá tún tẹ̀lé. Ìwọ tó bá ti fẹ́ sórí ibú, tètè ya dẹ̀yìn lẹ́yìn Muhammadu. Bàbá Yusuf Adépọ̀jù náà ti jẹ́ lóǹtẹ̀ báyìí pé wọ́n sọ Kùránì kalẹ̀ fún yín kẹ́ lè sórí ibú ni o.
Alukuran náà kò sí àṣìṣe kankan nínú rẹ̀.
Ọlọ́run Ọba Allah ò lè ṣe àṣìṣe. Ẹ ẹ̀ sì lè bá àṣìṣe kankan nínú Alukur'an. Ọlọ́run ti sọ nínú Alukur'an lọ́pọ̀lọpọ̀ àìmọye ìgbà pé tí ì bá ṣe ọ̀dọ̀ èmi Ọlọ́run Allah ló ti wá, ẹ bá ti rí ọ̀pọ̀lọpọ̀ àtakò, contradiction, abnormalities.
Bẹ́ẹ̀ ni, Allah lè ṣe mistake láíláí. Mistake bíi ti báwo? Àyàfi khuliqa min ma'in dafiq yakhruju min bayni sulbi wat tara'ib. Á dá ọmọ ènìyàn láti bí àtọ̀ tó ń jáde láti bí ìbàràdì bàbá àti ìgbáyà ìyá, àyàfi yẹn nìkan. Ó àtúnfi tó wà ní Suratul Furqan ṣá ẹ̀rọ sọ́nà ibi tó ti ń sọ pé alam tara ila rabbika kayfa madda dhil walau sha'a laja'alahu sakina thumma ja'alna ash-shamsa alayhi dalila. Orí bí Olúwa rẹ̀ ṣe shade ni, shade which is òjìji, òjìji tó máa ń tẹ̀lé wa kiri. Orí bí Olúwa rẹ̀ ṣe shade wa rojọ́ díẹ̀ lọ síwájú wa ní thumma ja'alna ash-shamsa alayhi dalila. Lẹ́yìn náà wá ṣe oòrùn ní evidence òjìji. Oh my goodness, a ṣe oòrùn ní evidence òjìji. Oh, àbí òjìji ní evidence oòrùn? Kò possible kí oòrùn jẹ́ evidence òjìji náà. Òjìji ní evidence because al-atharu yadullu ala al-mu'athir, al-atharu huwa alladhi yadullu ala al-mu'athir. Erípa ló máa ń tọ́ka sí nǹkan tó fi erípa kalẹ̀. Oòrùn ló fi shade kalẹ̀, so shade ló máa jẹ́ ẹ̀rí wípé oòrùn wà. Ó jẹ́ báyìí nísìnyí. So nítorí pé erípa tí nǹkan bá fi kalẹ̀ ló máa ń tọ́ka sí erípa nǹkan tó fi erípa yẹn kalẹ̀. For example, ó jí láàárọ̀, ó sun oorun tó deep lálẹ́, oorun yẹn deep gan. Tó ìgbà tó máa fi jí láàárọ̀, ó ṣílẹ̀kùn, owó ta, gbogbo ilẹ̀ ti kún lọ, omi ilẹ̀ tutù lọ. Ó jẹ́ báyìí nísìnyí. So ẹ̀rí ló jẹ́ wípé òjò rọ̀ mọ́júmọ́ ni. Ó yẹ báyìí nísìnyí. So erípa tí òjò tó rọ̀ Mọ́júmọ́ tó fi kalẹ̀, òun ní ilẹ̀ tó tutù yẹn. So ilẹ̀ tó tutù ló máa tọ́ka sí wípé òjò rọ̀ mọ́júmọ́, kì í ṣe pé òjò rọ̀ mọ́júmọ́ ló máa tọ́ka sí ilẹ̀ tútù. So erípa tí òòrùn fi kalẹ̀, òun ní bòjì àbí òjìji, òun ló máa tọ́ka sí òòrùn. So Allah kò ṣe mistake bí kankan o, àyàfi bíbá ẹnìkan. Kò dẹ̀ possible kálá ṣe mistake at all, kò possible kálá ṣe mistake rárá rárá, àyàfi bíbá ẹnìkan tó sọ wípé thumma ja'alna shamsa alayhi dalila, lẹ́yìn náà wá ṣe òòrùn ní ìtọ́ka sí, a ṣe òòrùn ní evidence òjìji. Ẹ̀yin tèmi, má jẹ́ ká gbàgbé ká like fídíò yìí, ká share, ká comment. Nínú comment wa, mo máa ń rí àwọn àǹfààní bẹ́ẹ̀, mo tún máa ń kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́. Even ó máa ń ràn mí lọ́wọ́ gan láti tún fi prepare ara mi mọ́ nínú fídíò mi tí bá tó fẹ́ drop, you understand? So a ní láti pàwọ́pọ̀ jọ ṣiṣẹ́ yìí ni o. Ẹ like, ẹ share, ẹ comment, at least ẹ tẹ̀ wá like, ẹ ṣé. So nǹkan tó yẹ ká là sọ ni wípé alam tara ila rabbika kayfa madda dhill walau sha'a laja'alahu sakina thumma ja'alnahu dalilan ala shams, kì í ṣe thumma ja'alna shamsa alayhi dalila. Tó bá dijọ́ mi ká là má sọ̀rọ̀ báyẹn mẹ́ bá wa sọ fún, ẹ understand?
Pẹ̀lú ògo ti Ọlọ́run, ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló máa ń ṣàṣìṣe.
Anyway, Baba Yusuf Adépọ̀jù fẹ́ máa ṣe bí ẹni pé guy yẹn nìkan ló dá mistake yẹn ṣe, kò ń ṣàwọn, you understand? Meanwhile, wọ́n dẹ̀ jọ ń kà ní ibi tí manipulation yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn.
Inna haza al-Qur'an.
Yahdi lillati.
You understand? Ṣe pé èmi náà, èmi mọ̀ yín náà, mo ti mọ àwọn fídíò wọn oríṣiríṣi, mo ti mọ irú èèyàn tán jẹ́, you understand? So manipulation ló ń pè. Ẹ fẹ́ ṣe bí ẹni pé even àwọn èèyàn wọn kan náà ní comment section, mo rí i pé wọ́n fẹ́ máa divert àṣìṣe yẹn sórí guy yẹn nìkan. Meanwhile, wọ́n jọ ń kà ní bí ohun guy yẹn ló kàn láwùjọ. Malam Yusuf náà ń kà á lábẹ́lẹ̀. In fact, wọ́n jọ parí ẹ̀ ní wípé lè tẹ́síkọ́ kó lè sórí ibú.
Ana litashqa.
Now.
You understand? So wọ́n jọ parí ẹ̀ ní, tó túmọ̀ sí pé wọ́n jọ ń kà ní àkọ́sórí nǹkan tó ti jọ há sórí, cram ni, cramming ni nǹkan tó ti jọ há sórí nígbà tó ń bọ̀ wá sórí ètò ni wọ́n jọ kà. Ẹ máa rí i pé wọ́n dẹ̀ farabalẹ̀ ká ni. Irọ́ lásán ni pé mistake kì í ṣe mistake. N tó ṣẹlẹ̀ yẹn was out of ignorance, kì í ṣe pé normal mistake tí yàn máa ṣe, you understand? So ó dàbí kíyàn fẹ́ lọ ṣe exam, kó wá kó bí 5 minutes, kó ṣe máa wá kàwé, kó wá kọ rubbish sínú paper, kó wá sọ wípé o ṣe mistake ni, you understand? No, o ṣe mistake, o serious ni, aláìmọ̀kan dẹ̀ ni ẹ́. Ó ti bẹ́ẹ̀ nísìn. So ẹ fi confidence lẹ fi kà, ẹ rush rárá. Inna anzalna, èyí bẹ́ẹ̀ ṣe ń kà nìyẹn.
Inna anzalna hazal Qur'ana litashqa.
Now.
Tí mo fẹ́ mímí kì í tí mo rí pé yẹn ti gùn jù, ẹ farabalẹ̀ ká, ẹ farabalẹ̀ fà á ni kí ẹ fi kà á délẹ̀. So ẹ rush, òdo ni. End point mi gangan náà nìyẹn. Mo fẹ́ kí gbogbo aráyé rí i pé olódo ni yín. Your coming out wípé ẹ fẹ́ tako Christianity, ẹ fẹ́ máa promote Islam, kì í ṣe out of knowledge, out of ignorance ni. Like, kì í ṣe out of knowledge, I mean out of nǹkan míì ni. Ẹ ti understand? Ó ti yé. So kì í ṣe out of knowledge at all. Point mi gangan náà nìyẹn, you understand? So anyway, nǹkan tẹ́ ẹ parí nínú verse yẹn ti pọ̀, ó ti kọjá, ó pọ̀ kọjá nǹkan bí nǹkan lè pè láṣìṣe just like that. You know what? Ẹ jẹ́ kí n break it down fún yín. Aya sọ pé ma anzalna alayka al-Qur'ana litashqa. Àwọn sọ pé inna anzalna alayka al-Qur'an, inna anzalna hadha al-Qur'ana litashqa. Ó ti yàtọ̀ pátápátá gbà. Inna anzalna ó yàtọ̀ sí ma anzalna. Ṣe rí inna anzalna affirmative ni nígbà tẹ́ nǹkan kan nípa ni. Tó ó dàbí ìyàtọ̀ tó wà láàrin inna anzalna táwọn kà àti tó wà ní Qur'an pé ma anzalna, ó dàbí sánmà àtilẹ̀ ni, word and opposite ni. Inna anzalna, Qur'an sọ pé ma anzalna, yìí sọ pé inna anzalna. So ẹ tiẹ̀ ti change verse yẹn pa totally. Ẹlẹ́kejì, ẹ sọ pé Kùránì sọ pé alayka al-Qur'an, ẹ sọ pé hadha al-Qur'an, Kùránì yìí ẹ̀rọ sàn. Kùránì gangan dẹ̀ sọ pé lórí rẹ aṣọ Kùránì kalẹ̀ fún ẹ. Kò sí hadha al-Qur'an, kò sí hadha al-Qur'an níbi verse nínú Kùránì. Alayka al-Qur'an ló wà ń bẹ̀. Ìtútùmọ̀ rẹ̀ dẹ̀ yàtọ̀ pátá. Ẹ̀yin sọ pé hadha al-Qur'an, tó túmọ̀ sí pé kì í ṣe mímọ̀ lẹ fi ń sọ̀rọ̀, àìmọ̀kan ni. Ìgbà tó di pé ẹ fẹ́ tákù àwọn nǹkan, ẹ wà in haste láti gbógun ti Christianity, láti ta. So àwọn nǹkan tẹ sáré lọ há kẹ́ lè fi promote ẹ̀sìn tí, because kò ní make sense kẹ̀kẹ́ sáré kẹ̀kẹ́ lọ tako Christianity láì sáré gbé Islam ga, you understand? So lẹ fi sáré há àwọn fásitì. So nǹkan tẹ yìí méjèèjì ti jọ há sórí lẹ́yìn lẹ wá kà yẹn, tí ó dẹ̀ sẹ́ni kankan tó rí ẹnì kankan correct nínú ẹ̀yin méjèèjì. So ẹ̀yin méjèèjì jọ ka rubbish yẹn jálẹ̀ ni.
Litashqa.
Now.
Kì í ṣe mistake àtọ̀ wọn pè yẹn ní mistake, you understand? Àti pé kẹ́rọ̀ mi tún lè yín dáadáa, nígbà tẹ́ tún sọ̀rọ̀ nínú eléyìí tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ fi fèsì lórí fídíò mi yẹn, ẹ tún ṣe àṣìṣe ńlá kan bẹ́ẹ̀ tó ń tọ́ka sí pé ẹ nímọ̀ nípa nǹkan tẹ́ ń sọ ní ẹ̀wọ̀n nǹkan tẹ́ sọ ní Suratul Taha.
Fún àtúnṣe eléyìí tí ó ṣe lórí haya alukurani nínú Suratul Tọ́ha. Ẹ̀yin ọmọ ayá mi nínú ẹ̀sìn Islam.
Kò sí nǹkan tó ń jẹ́ Suratul Taha, Suratu Taha ni, you understand? So orúkọ súrà yẹn gan, ẹ morúkọ ẹ̀. So ẹ morúkọ súrà tẹ́ ń kà, that the name of that súrà gangan ẹ mọ̀, torí pé Suratul Taha lẹ́ ń pè. Kò sí nǹkan tó ń jẹ́ Suratul Taha, Suratu Taha ni. Ẹ kí n sọ difference tó wà ní Suratul Taha àti Suratu Taha fún yín. Suratu Taha, ó dàbí kí n sọ pé Suratul Taha èyí táwọn sọ yóò dàbí kí n sọ pé Sura of the Taha, Sura of the Taha. Èyí tẹ̀mí sọ yẹn, the correct one, Suratu Taha, ó dàbí kí n sọ pé Sura of Taha. Tó kò sí nǹkan tó ń jẹ́ Sura of the Taha, Suratul Taha. So ẹ̀ẹ̀mejì gan-an tó sọ, wọ́n sọ nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n tún sọ lẹ́yìn.
Ẹ jẹ́ kí wọ́n tún tún kà jáde gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ nínú Suratul Tọ́ha.
Wọ́n tún tún sọ again torí pé Suratul Taha, kódà wọ́n tún farabalẹ̀ sọ, wọ́n tún prolong ẹ̀, Suratul gẹ́gẹ́ bá ìsọnù Suratul Taha,
Suratul Taha.
Tọ́ha, ẹ wọ́n tún emphasize tọ́ha yẹn.
Nínú Suratul Taha.
Tó túmọ̀ sí pé wọ́n sọ ignorance with confidence. Nǹkan point mi gangan nìyẹn pé this man is ignorant. He knows nothing about Christianity, about Islam. You understand? Ẹ mọ̀ kankan nípa Islam, definitely sure. Ẹ mọ̀ kankan nípa Christianity, ẹ gẹ̀rẹ̀ mọ̀ kankan nípa Bible. I'm telling you, gbogbo ẹnu mo fi sọ fún yín. You understand? So if anybody will tackle Christianity, kì í ṣe ẹ̀yin nìkan tí mo sọ. You understand? So I'm not, kì í ṣe nǹkan tí mo sọ ni pé wíwá I'm a Christian or something. But if anyone will tackle Christianity, kì í ṣe ẹ̀yin. Àbòsí lásán ni nǹkan tẹ̀ ń ṣe. Èmi dẹ̀ fẹ́ kó yá àwọn èèyàn wípé olódo ni.
Abẹ́ ti gbàgbé nínú Bíbélì tí wọ́n sọ gbangba gbangba báyìí, tí Bíbélì sọ wípé God regretted creating human beings. Òní nínú Bíbélì òun ló ṣòyí, God regretted creating human beings, òun lélẹ̀.
Now màá wá dá yín padà lọ sọ́dọ̀ àwọn àfáà yín, màá dá yín padà lọ sí ilé kí ó máa fún yín láwọn verses kan kẹ́ lọ fún àwọn àfáà pé kí wọ́n ṣe àlàyé ẹ̀ fún yín. Ṣe àlàyé tán bá ti wá ṣe fún yín nípa àwọn verses yẹn, kò ní pọ̀ rárá, bíi mẹ́ta kan ni. Ó pọ̀ gan nínú Kùránì, ó pọ̀ gan. So láwọn examples tí mo fẹ́ mú wá bọ̀, mo kàn rò pé yẹ kí n kàn dúró lórí mẹ́ta, gẹ́gẹ́ bó jẹ́ sí pé àṣìṣe tí mo fẹ́ mú wálẹ̀ kan náà ó pọ̀ gan, mo kàn ní gbà ju méjì yẹn sí ni. You understand? So ó pọ̀ gan, màá kàn fún yín ní mẹ́ta péré. So àlàyé tán bá ti wá ṣe fún yín nípa mẹ́tẹ̀ẹ̀ta tí mo bá ti tọ́ka yín sí, àlàyé tí mo bá ti ṣe fún yín nípa ẹ̀, kẹ́ wá set camera bẹ́ẹ̀, set camera ẹ̀, kẹ́ wá ṣàlàyé fáwọn èèyàn pé okay, verse tí Màlíkì kà yìí o, nǹkan táwọn afásọ̀ ń pa ìlérí ẹ̀, máa wá sọ fáwọn èèyàn pé tọ̀, ó ti wá yé wa báyìí pé bá a ṣe máa ń gbọ́rù nǹkan báyìí yé leléyìí o. Àwa náà ti gbọ́ Bible verse, àmọ́ tẹ́lẹ̀ olódo ni wá o, àmọ́ tẹ́lẹ̀ ní since tá a ti lọ gbọ́ yín sìn nípasẹ̀ Kùránì, àti lọ ti pàṣẹ Kùránì gbọ́ yé. So Bible verse tá a kà fún yín tá a sọ pé àṣìṣe ni o, ẹ̀ máa kì í ṣàṣìṣe mọ́, bá a ṣe máa ń gbọ́rù nǹkan báyìí yé leléyìí o, bá a náà ṣe gbọ́ ti wáyé náà ní eléyìí o. So assignment tí mo fẹ́ fún yín yẹn, ẹ̀ ẹ̀ gbọ́dọ̀ má ṣe. Ẹ̀rọ sàn tó Allah sọ ní Kùránì pé innal ladhina yu'dhuna Allaha wa rasulahu, àwọn tí wọ́n fara ní Allah ẹ̀rọ so wọ́n fara ní Allah, Allah ń kẹta ẹ̀rọ, Allah ń jẹ́yà, wọ́n fara ní Allah. So makaru wa makara Allah wallahu khairul makirin, wallahu khairul makirin. Allah ló mẹ̀ẹ̀tàn jẹ́ ṣe jù. You understand? So ìyẹn náà tó bá Allah nasullaha fanasiyahum, wọ́n gbàgbé Allah, Allah náà ṣe kí ni? Allah náà gbàgbé wọn. So Allah máa gbàgbé, nínú ìṣesí Allah ni kó máa gbàgbé. Tó mistake dẹ̀ nìyẹn, right? Nínú ìṣesí Allah ni kó máa gbàgbé, nínú ìṣesí Allah ni pé ara máa ń ní, nínú ìṣesí Allah ni pé Allah ló máa ń dètè, Allah máa ń tàyàn, Allah ló mẹ́tàn jẹ́ ṣe jù. You understand? So tọ́ ẹ wá lọ kó àwọn verses lọ kó bá àwọn àfáà nìkan ṣàlàyé fún yín. Tẹ bá tí wọ́n ti wá ṣàlàyé fún yín tán, ẹ jáde síta kẹ wá ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn pé ókè, ìtumọ̀ àwọn verses bá ṣe máa gbọ́ lélẹ̀. Gbogbo wa ló clear wípé ìgbàgbé náà sọ ń bẹ, ìgbàgbé ni gbogbo àwọn words tán lò, words tí gbogbo àjọmọ̀ náà ni, words táwọn àwọn ọmọ ènìyàn jọmọ̀ láyìn ara wa náà ni. So ìgbàgbé náà pè ní nasiya hùn, Allah máa gbàgbé according to those verses, kì í ṣe ọ̀kan ó ti báyìí nísìnyí. So ara máa ní Allah, àdíyàtú lọ, ara ní Allah gangan gangan gangan. You understand? So bẹ́ẹ̀ bákan náà, Allah máa dètè, ẹlẹ́tàn làlá, Allah máa ń tàyàn. Ṣe ti understand? So àwọn èdè tó lò yẹn, ẹ lọ gbé báwọn àfàgbé bóun náà ṣe defend ẹ, bóun náà ṣe ṣàlàyé. Tó bá ti wá ṣe tán, wá sọ pé ah ah, àmọ́ tá à ń sọ ni o, ó ti wá yé wa báyìí, ẹ dáríjì wá, ẹ tọrọ àforíjì pé ó kìkì ṣàṣìṣe mọ́ o, torí pé a ti lọ gbọ́ yé níbi ibòmí. Tàbí kẹ̀lẹ́ ó lè jẹ́ sí pé bóyá ẹ mọ̀ tẹ́ mo mọ̀ pé ẹ mọ̀ náà, you understand? So bóyá tẹ bá tí mo ká nípa ẹ fẹ́ claim pé ẹ mọ̀, ẹ kàn sọ fáwọn èèyàn wípé tọ̀, àbòsí lẹ ṣe o. You understand? So àní ṣe irú ẹ̀ mọ́ o. Now back to verse time five gangan. So that verse tí ẹ gbé síra wọn, tẹ tú ní tukú, tẹ ba ayé ẹ jẹ́ totally. O ti why tí ò ṣe jẹ́ tẹ́yìn ò ṣe kà á? Why tẹ́yìn ò ṣe kà á? Ẹ fẹ́ sọ pé torí pé ẹni tó ń ẹ loud nígbà tẹ́ ń kà, ìyẹn ni kóhun náà ni kó kà, àbí torí pé òun ni òun bá yín kà lẹ́yìn, àbí ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn? No, ìgbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ lọ síbi tẹ́ ẹ sọ̀rọ̀ lọ direct now, ẹ sì ẹ mention brother yẹn.
Mo kí ọmọ ìyá mi, àfàwà Munirudeen Abdulhamid Salako, fún àtúnṣe eléyìí tí ó ṣe lórí haya alukurani nínú Suratul Toha. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kò lè jọ wá lójú nígbà tí kèfèrí bá ń sọ̀rọ̀. Ẹ rí wípé ohun tí arákùnrin, ohun tó sọ nínú fídíò yìí àti gbogbo àwọn àléébù tó fi kan alukur'an àti àwọn ọ̀rọ̀ tó sọ sí àwa mùsùlùmí kò yẹ kó jọ wá lójú. Kí lẹ expect látọ̀dọ̀ ẹni tí ó jẹ́ ọ̀tá Ọlọ́run, tí ìbínú Ọlọ́run wà lórí ẹ̀?
Gbàtẹ́yìn fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí ẹ padà sọ́yọ̀ ọ̀rọ̀ wọn díẹ̀ kó tó di pé ẹ tẹ̀síwájú láti gbọ́dọ̀ máa mú àwọn Bible verses wá. Ẹ ti rí another manipulation yẹn o, láti fi tọ́ọ̀nù ọ̀rọ̀. Nǹkan tí mo dẹ̀ sọ gangan nínú defence tí mo ṣe fún Bible verse yẹn, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ náà, tó túmọ̀ sí pé mo right pé Bible really mention itself. Ẹ understand? So ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ nípa yẹn náà, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. So why tẹ́yìn ò ṣe ka verse yẹn fúnra yín ní Lárúbáwá? Verse tọkùnrin ẹ, àtúnṣe tọkùnrin yẹn ṣe yẹn, kẹ́yìn náà ṣe ká. Kódà ìgbà tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ní lọ síbi verse yẹn again pé ká tútù verse yẹn gbọ́, ọ̀rọ̀ ọkùnrin yẹn lẹ play again.
Ẹ jẹ́ kí wọ́n tún tún kà jáde gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ nínú Suratul Taha.
Ẹ ṣe rò pé ọ̀dẹ̀ làwọn ní gbogbo yẹn ló lè gọ̀, kí ṣé gbogbo yẹn ló lè ya òpònú? Ẹ understand? So ìgbà tẹ́ fẹ́ mẹ́nu bá, ìgbà tẹ́ fẹ́ jàjà mẹ́nu padà lọ síbi verse yẹn, ẹ tún play ni. Ẹ bẹ́ẹ̀ tí ẹ kàn kan tó jẹ́ ẹ tí ẹ mẹ́nu yín kẹ́ ẹ tí ẹ gbìyànjú kẹ́ ẹ tí ẹ ká, ó túmọ̀ sí pé ẹ mọ́ ni. Nǹkan tí mo sọ nìyẹn pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe out of ignorance ni, kì í ṣe pé mistake kankan. Anything tẹ́ bá jálù lé ní, ignorance ni. Nítorí pé orúkọ súrà yẹn gan, ẹ mọ orúkọ súrà, báwo lẹ fẹ́ mọ nǹkan tó wà nù súrà?
Haya alukurani nínú Suratul Taha. Ẹ jẹ́ kí wọ́n tún tún kà jáde gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ nínú Suratul Taha.
Ó ti yé.
So ẹ lè ká tó bá wá dá yín lójú wípé tọ̀ mo kàn ń jánu ni, mo kàn ṣe kíní kan ni o. Tó bá ṣùọ̀ fún yín, ẹ jáde kẹ́ tó set camera báyìí, kẹ́ ẹ wá dá verse yẹn kà fúnra yín. Ẹ má wá dàgbà torí pé ẹ ti lè practice ẹ̀ fún bí ọjọ́ 3 àbí látàrọ̀ dalẹ́, kẹ́ ẹ máa practice ẹ̀, kẹ́ ẹ máa làágùn, kó ti padà wá dán lẹ́nu yín àbí kó ti padà yé yín. Ẹ understand? So ẹ ka bí verse mẹ́ta tẹ̀lé. Ìgbà tí ẹ bá máa fi ka bí verse mẹ́ta tẹ̀lé verse yẹn eléyẹn, ẹ ka verse yẹn, kẹ́ wá ka bí verse mẹ́ta. Ìgbà tí ẹ bá máa fi ka verse mẹ́ta tẹ̀lé, so àṣírí yín máa tú, afẹ́fẹ́ máa fẹ́, a máa rí fòrò adìyẹ. Ẹ understand? So point mi ní gbogbo nǹkan tí mo ṣe ní ibi alákọ̀ọ́kọ́ àtẹlẹ́yìn ni pé láti fi hàn aráyé wípé ẹ gbogbo nǹkan yòówù tẹ́ bá wù kẹ́ ẹ sọ, kò ṣàṣìṣe kankan, àìmọ̀ kan ni. Ẹ nímọ̀ nípa Islam, ẹ nímọ̀ nípa Christianity. And if anybody will tackle Christianity, kì í ṣe Islam, kì í ṣe Mùsùlùmí, like kì í tún wá sẹ́yìn. Bàbá Yusuf Adépọ̀jù kì í tún wá sẹ́yìn.
Ẹ jẹ́ kí wọ́n tún tún kà jáde gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ nínú Suratul Taha.
Ẹ kéré, ẹ wẹ́, ẹ below gan, ẹ rẹ nínú ìmọ̀, nínú intelligence, nínú everything. You know nothing about both Islam and Christianity. Ṣe understand? So nǹkan tí màá tẹ̀ máa pe bó tẹ̀ ṣe wà yìí, màá tẹ̀ wá màá mú yín sọ́wọ́. You understand? So a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So ẹni tó bá fẹ́ part two, kó bá mi share video, because part two ń bọ̀, máa ṣe part two. Wọ́n sì mú àwọn Bible verses wá, màá wá defend àwọn Bible verses fún yín. Tẹ́ ẹ bá wá sure, ẹ sọ pé defend ṣe àpé mo defend aláwọ̀ yẹn sì, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. So màá tún wá defend àwọn Bible verse tẹ́ ẹ sọ yẹn, ẹ lọ́sẹ̀ tẹ́ ẹ tún mú wá yẹn, màá máa defend, màá defend wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Màá sọ tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, tẹ́ ẹ mọ̀ wípé yes, ẹ dájú tó, ẹ wá counter àwọn defence ti bá.
Ẹ má jẹ́ ń tàn yín, wàhálà táwọn kojú ní kọ̀kọ̀ ṣe kékeré o. Nǹkan ti dàrú jìnnà o. A dẹ̀ gbọ́dọ̀ rescue dáwà sàlàfíà ńlẹ̀ Yorùbá o. Ẹ tí understand? Wàláhì, tí ń pa èmi lẹ́kún nìyẹn o. Mo fi Ọlọ́run bá tó dá mi búra, yín tí ń pa mí lẹ́kún nìyẹn o, pé hey, dáwà sàlàfíà tí ń ṣubú lọ́nlẹ̀ Yorùbá o. Ọlọ́run ní jẹ́ ṣubú. Àwọn tá a kù lórí ẹ̀ tá a dìímú, ẹ jẹ́ ká dìímú ṣinṣin o.
Ẹ̀yin èèyàn wa, Sàlàfíà ni ó sọ̀rọ̀ sókè yìí. Ó ní àwọn tí ń dojúkọ wàhálà ní kọ̀rọ̀, àmọ́ ẹ̀yin èèyàn, jẹ́ kí wọ́n dojúkọ wàhálà yìí níta gbangba. Ẹ gbé kinní yìí súnmọ́ wọn, ẹ béèrè béèrè lọ́wọ́ wọn, kán dẹ̀ máa fún yín, kán máa dá yín lóhùn pẹ̀lú ẹ̀rí. Èmi mọ̀ yìí pé kò sẹ́rìí. Ìtàn kí ìtàn tán bá ti sọ, ẹ̀yin ẹ lọ yẹ̀ wò outside Islamic tradition, ẹ rí wípé ìtàn yẹn irọ́ lásán ni. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam láti òkè délẹ̀ irọ́ ni. Wọ́n dálẹ̀, wọ́n ń jọ, wọ́n kó jọ láti kó wa lẹ́rú, láti fi jagun gbalẹ̀ ni. Ẹ̀sìn àwọn ajagun gbalẹ̀ ni, ẹ̀sìn Fúlàní ni. Gbogbo àwọn àáfàá yìí, wọn ò níṣẹ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jí. Tẹ́ ẹ bá jí, ẹ mọ̀ wípé gbogbo àwọn àáfàá yìí pátápátá ló yẹ kán lọ máa ṣiṣẹ́, kí gbogbo wọn lọ máa ṣiṣẹ́ oko, kán máa dáko. Ẹ rí wípé oúnjẹ máa pọ̀ nínú ìlú wa. Ẹ̀sìn Islam irọ́ lásán ni, òfegè ni. Wọ́n gbé wá láti wá fi ba ayé wa jẹ́ ni. Wọ́n gbé wá láti wá fi fa ọwọ́ aago wa sẹ́yìn ni. Wọ́n gbé wá láti wá fi sọ wá di ọmọ Lárúbáwá lórí ilẹ̀ wa. Wọ́n fẹ́ Fulanize wa, wọ́n fẹ́ Arabize wa, wọ́n fẹ́ colonize wa. Ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam láti òkè délẹ̀ irọ́ lásán ni.
Rárá, tó bá yẹ pé bí Èkó ni ẹ wà ní, kò sí ọ̀nà lè ṣe o. Wọ́n á ti wọ́n oríṣiríṣi nǹkan.
Facto ló
Mo ṣeré o. Wọ́n á ti wọ́n oríṣiríṣi nǹkan sí yín, àmọ́ Ọlọ́run tó láyé tó lọ́run, nǹkan tó fẹ́ ṣe ó yé ló jẹ́ kẹ́ wà ń bẹ̀ yẹn. Ẹ mọ̀ nǹkan tó ṣe fún Àkànbí ni tán lọ pa àwọn bàbá ẹ̀, àwọn fámìlì ẹ̀ tí gbogbo wọn ṣe kíníkan kìnìkan. Mo mọ àwọn tó wà nílùú ẹ̀ nísìnyí wa ní tó bá ti ìjọ kan tá a lọ ṣe eré ọ̀dọ̀ wọn tó ń dàgbà àbáyé Àkànbí kíníkan kìnìkan, tó pé wọ́n ń kíra mi kíníkan kìnìkan, wọ́n rẹ́ mi ẹ̀. Gbogbo ayé náà mú òótọ́ o. Mo ń sọ Yorùbá yẹn, ó dàbí pé rọ́ mo ń pa. Mo ń sọ fáfá mi kan, mo ní gbàgbé ẹ̀, tó bá yẹ kí wọ́n gbé kínní wa Yorùbá ni, Yorùbá gbọ́n gan pé máa sọ pé Yorùbá ò lákọọ́lẹ̀ yẹn, Yorùbá gbọ́n, wọn lákọọ́lẹ̀, wọn dẹ̀ mọ nǹkan tí wọ́n ń jẹ́, wọ́n mọ ewé ìfìrin, wọ́n mọ gbogbo ẹ̀, wọn dẹ̀ lákọọ́lẹ̀, wọ́n dẹ̀ mọ gbogbo nǹkan, wọ́n mọ ewé ọbẹ̀, wọ́n mọ Ọyọ́, wọ́n mọ gbogbo ẹ̀, wọn dẹ̀ lákọọ́lẹ̀, wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fúnra wọn. Tó bá gbé wá Yorùbá, Yorùbá ò ní gbà á. Ṣé gbogbo àwọn ìjọba yẹn náà, wọn ò gbàdúrà kí gbogbo orúkọ bẹ́ẹ̀ ṣe nílẹ̀ Yorùbá, wọn gbàdúrà. Èmi súnmọ́ àwọn ìjọba gan, wọ́n ń wò yín o, wọ́n ń wò yín o, ọmọ náà ń wò yín o. Mi lè sọ lórí láìfù àwọn olówó Èkó, àwọn ms, wọ́n mọ̀ àsúnmọ́ra wa dáadáa, máa ń sọ̀rọ̀, wọ́n mọ̀ pé àwọn tó jẹ́ tó tú lẹ́nu gan lókè, wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀ yín gan o. Kò sẹ́ni tí ó mọ̀ yín o.
Àmọ́ ta ló fẹ́ sọ fún wọn? Èsì tó ti pẹ́ gan-an tẹlomi ti wà bẹ́ẹ̀. Àfa kan jáde ń jẹ ta náà, òun ò sínú ẹni tó ń gbowó Saudi. Mo ní ẹ̀ ṣé wọ́n ń gbowó Saudi? Wọ́n yà kó mo sẹ́ẹ̀dì kìíní ẹ̀ sí ms bàbá, òun ò sínú.
MS, yeah, MS bàbá fi ṣe fídíò, ó dẹ̀ pé mi náà rí.
Yes, ó jáde, ó dẹ̀ máa ń búlẹ̀ Yorùbá gan tẹ́lẹ̀. Ó jáde, òun ò gbowó, òun ò dẹ̀ ṣiṣẹ́ fún wọn o, òun ò gbowó tí ó ti dárúkọ Kàtà, ó dárúkọ gbogbo ibi tó ti ń gbowó. Wọn ní so ẹ̀ ń gbowó orí wa ni. Ó ti wá láfa kan náà, àfáàlù náà.
Mo rò pé gbogbo wa láti wòye tá a gbé wá lọ́jọ́ títí òní. Báwo ló ṣe rí lọ́dọ̀ tí ojú wo lẹ fi wò ó? Mo rò pé ẹ gbogbo atótónu náà, àyàfi kí a continue, ká máa tẹ̀síwájú nípa báwo nìran wa, báwo ló ṣe máa bọ́ nínú oko ẹrú. Òun ni a lè rí èrè tó pọ̀ ńbẹ̀. Òun ló fi jẹ́ pé tí àwa náà bá jẹ́ ancestors ní ọjọ́ ọ̀la, àwọn nǹkan tí wọ́n máa sọ lẹ́yìn wa ọ̀la, ẹ jẹ́ ká pọn mílẹ̀ dòǹgbẹ kí ìran wa kó lè kúrò nínú oko ẹrú ọpọlọ àti oko ẹrú ọkàn tí a wà nínú ẹ̀ yìí, ká lè stop ṣe bẹ́ẹ̀ láti lè máa blame àwọn tó ti kọjá lọ. Àsìkò tiwa lélẹ́yìí, kí lèmi àti yín kí la jọ ṣe? Ẹ bá wa sọwọ́ ẹ̀, ẹ ṣọwọ́ ẹ̀ sí àwọn ẹlòmíì, ẹ bá wa taari ẹ̀ síwájú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti fi comment tiyín sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa like ẹ̀, tẹ́ dẹ̀ máa ń bá wa taari ẹ̀ síwájú. Ojú òní tì wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ. Àlámọ̀rí wa ò ní dàrú, ìdáwọ́lé wa máa yọrí sí dáadáa. Èmi náà ni ọmọ yín olórúkọ púpọ̀. God bless you. Bye for now. Ire o, ire gidigba.